Iṣẹ́ wa. Fẹ́ ká gbóhùn wa sókè láàárọ̀ yìí. Let's lift our voice and begin to bless the Lord. Ẹ ká yin alágbára tó pọ̀ nípa agbára yìí o. Let's lift our voice and bless the King. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó ṣeun. Polówó ṣeun, Ọlọ́run mi ó ṣeun. Ọlọ́run mi, mo yìn ọ́, Ọlọ́run mi, mo gbé ọ ga. Ìwọ Alpha àti Omega. Kábíyèsí, mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹni mọ́ Ísírẹ́lì, ìwọ ni mo gbé ga. Lift your voice and begin to bless him. Gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó pọ̀ nípa àtagbára, ọba tó ní gbogbo agbára lọ́wọ́, ọba tó ní gbogbo ìyìn lọ́wọ́. Ẹ jẹ́ ká gbé Jésù ga. Ẹ jẹ́ ká yìn ín, ẹ jẹ́ ká fi gbogbo ògo fún, gbogbo ọlá, gbogbo ìyìn fún Olódùmarè, fún ohun tó ń ṣe nínú ayé wa, fún ohun tó ń ṣe lórí iṣẹ́ wa, fún ohun tó ń ṣe nínú ayé ọmọ wa, fún ohun tó ń ṣe lórí ilé wa. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé kábíyèsí ó ṣe o. We are here to lift our voice in praise to you. We are here to honor you. We are here to bless you, God, for all that you have done for us, for all that you will do again. Ẹ jẹ́ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run láàárọ̀ yìí. Dúpẹ́ ìrìn àjò ọdún yìí títí di oṣù tó mọ́ ọdẹ yìí o. Kì í ṣe nípa agbára, kì í ṣe nípa ipá, bí kò ṣe nípa oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé wa. Ẹ jẹ́ ká dúpẹ́ fún ìrìn àjò ayé wa láti oṣù kìíní títí di oṣù eléyìí tá a wà yìí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó pa ọ́ mọ́ tó ò jẹ́ ó sọnù, ọba tó dá ọ sí tó ò jẹ́ ó dẹni àgbégbè. And lift your voice. Oore ọ̀fẹ́ rẹ̀ àtàánú rẹ̀ la fi ń yan. Agbára rẹ̀ ló gbé wa ró. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ká jẹ́ ká fi gbogbo ìyìn fún Jésù yìí. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó tóbi, ìwọ ni mo yìn lógo láàárọ̀ yìí fún ohun tó ṣe fún mi. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ó ṣe é, ó ṣe o bàbá, ó kú ìtọ́jú ayé mi. Jésù, ó kú ìtọ́jú mi. Dúpẹ́, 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 dúpẹ́. Ọba tí ò jẹ́ ogun ayé borí rẹ̀. Ọba tí ò jẹ́ ogun ayé borí ọmọ rẹ̀. Ọba tí ò jẹ́ ogun ayé borí ìrìn àjò rẹ̀ láyé. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Pé kábíyèsí ó ṣe, Ọlọ́run ìgbàlà ó máa ṣe é. Hosanna sí Ọlọ́run ńlá, Hosanna sí Ẹlẹ́dàá, Hosanna sí Olódùmarè fún ọwọ́ rẹ̀ lórí ayé wa. For the grace of God's power, for the grace of God's mercy, and for the grace of God's kindness towards you, towards your life, towards your family. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tí ò jẹ́ ó sọkún, ọba tí ò jẹ́ kí ìbànújẹ́ kó wọnú ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Father, we thank you. Omnipotent God, we honor you. My Lord and my God, I praise you for all that you are doing in my life, for all that you will do, that you will do again. Fún ohun tó ń ṣe àti ohun tó wà tó ṣe nínú ayé mi lónìí o. Jésù o ṣé o. Alágbára ní Síónì o ṣé. Ọlọ́run ìmọ́lẹ̀ ó máa ṣe é. Thank him for the love that found you. Dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run tó wá ọ rí. Dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ lórí ayé wa. Thank you, Jesus, for all that you have done for us. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ti ṣe fún ọ. Dúpẹ́ fún ohun tó ń bá lọ nínú ayé rẹ. Dúpẹ́ fún ètò rẹ̀ ní ọ̀nà rẹ gbogbo. Ọlọ́run mi ó máa ṣeun. Ọlọ́run mi ó máa ṣeun. Olùtọ́jú mi ó ṣeun. Olùtọ́jú ayé mi ó máa ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo fi ìyìn fún ọ. Mo fi gbogbo ògo fún ọ. Alpha and Omega, I thank you. Somebody lift your voice and bless him. Ọ̀rẹ́ tọ́pẹ́ ó jọpẹ́ lọ níwájú rẹ̀ sẹ́. Fún oore ńlá tí Ọlọ́run ṣe fún wa. Ẹ jẹ́ ká jẹ́ ẹni tó mọ̀re ní àárọ̀ yìí o.
Oore tí Ọlọ́run ṣe fún wa. Ó ní ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Dúpẹ́ lórí ohun tó ṣe fún ọ. Count your blessing. Ibi tí Ọlọ́run ti dára sí ẹ, ibi tí Ọlọ́run ti dára sí wa, ẹ jẹ́ ká sọ pé ó ṣe. Tó bá yẹ pé ó pa ọ́ mọ́ ni, sọ pé ó ṣe. Ọlọ́run, mo dúpẹ́ pé ó pa mí mọ́. Tó bá yẹ pé ó pèsè fún ọ ni, ibi tó ti sọ pé ó ti pèsè fún ọ, dúpẹ́ lórí ẹ̀. Tó bá yẹ pé ó dá ọ sí ni, ó fún ẹ lọ́mọ ni, dúpẹ́ lórí ọmọ náà. Ẹ pé ó fún ọ lọ́kọ ni, ó fún ohun tó ti ṣe fún ọ yẹn, òun náà ni kó mú ọpẹ́ yẹn, kó dúpẹ́ lórí ẹ̀ pé ó ṣe. Ọlọ́run, mo ronú jinlẹ̀ fún ohun tó ṣe nínú ayé mi. Má ro ohun tí ò tí ì ṣe yẹn o. Dúpẹ́ léyìí tó ṣe yẹn kó o lè rí, kéèyàn lè rí ohun tí ò tí ì ṣe yẹn gbà. Ẹ jẹ́ ká dúpẹ́ fún ohun tó ti ṣe yẹn kí a lè rí eléyìí tí ò tí ì ṣe yẹn gbà níwájú rẹ̀. Ẹ o dúpẹ́ ohun tó ṣe so ká lè rí ohun tí ò tí ì ṣe yẹn gbà fún wa. Ẹ o dúpẹ́. Ọlọ́run, o ṣeun. Dúpẹ́ fún ètò tó ní fún mi. Dúpẹ́ fún ìrànlọ́wọ́ tó fún mi. Dúpẹ́ pé sùúrù rẹ lórí ayé mi. Dúpẹ́ fún ọwọ́ agbára rẹ. Dúpẹ́ fún ìpinnu rere tó ní fún mi. Ó ní, "I know the thought that I have towards you, not of evil." Ó mo ní èrò rere tí mo ní sí ọ. Ẹ jẹ́ ká dúpẹ́ fún èrò ètò rere tó ní, èyí tí ó mú ṣẹ. Ẹ jẹ́ ká dúpẹ́ fún ètò rere tí Ọlọ́run ní fún ayé wa, èyí tí Ọlọ́run yóò mú ṣẹ, èyí tí ó mú ṣẹ lórí ọmọ, èyí tí ó mú ṣẹ lórí ayé rẹ, èyí tí ó mú ṣẹ lórí iṣẹ́ rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run, ó ṣeun fún ètò tó ní sí mi, ètò àlàáfíà, ètò ìbùkún tó ní fún ìrìn àjò mi sẹ́. Can we lift our voice and give that praise to Him? Can we say to Him, "Oh Lord, I thank you"? Dúpẹ́ oore ńlá, dúpẹ́ oore rẹ̀. Dúpẹ́, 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 dúpẹ́. Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ. Ìwọ ẹni mọ Ísírẹ́lì, ìwọ ni mo gbé ga. Ìwọ ni mo yìn lógo. Alpha tó pọ̀ nípa tagbára. Dúpẹ́, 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 dúpẹ́. Ìwọ ni ìyìn tọ́ sí o, Bàbá. Ìwọ nìkan nìyìn tọ́ sí o, Bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ìwọ tó ṣàánú fún mi, tó ṣàánú fún ayé ọmọ mi. Ìwọ tó òjòjú tì mí, ìwọ tó ràn mí lọ́wọ́. Ìwọ tó jẹ́ kí n rú dànù, ìwọ tó jẹ́ kó bàjẹ́ fáyé mi. Somebody appreciate him. Ọpẹ́ yẹn ni o. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ìrìn àjò ayé rẹ̀. Thank him for all that he's doing for you. Dúpẹ́ fún ohun tó ń ṣe fún ọ. Dúpẹ́ fún ohun tí ó ṣe nínú ayé rẹ̀. Dúpẹ́ fún ètò tó ní fún ọ. Dúpẹ́ fún ètò rere tó ní. Ètò rere tó ní fún ayé rẹ̀ ni. Thank him. Dúpẹ́ fún ètò rere tó ní fún ayé ọmọ rẹ̀. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Fẹ̀mí ìmoore hàn fún Ọlọ́run. Dúpẹ́ ohun tó ṣe, dúpẹ́ ohun tó ṣe. Ó mà ṣe inú ayé ẹ̀. Ó ṣe o, ó ṣe o. Ọpẹ́ yẹ ọ́, Bàbá. Ọpẹ́ yẹ ọ́, Olódùmarè. Ọpẹ́ yẹ ọ́, alágbára ní Síónì. Ọpẹ́ yẹ ọ́, ọba tí ò jẹ́ ń rí ìbànújẹ́. Ọba tí ò jẹ́ kí ìbànújẹ́ kó wọlé tọ̀ mí wá. Mo fẹ́ kó dúpẹ́ oore ńlá. Mo fẹ́ kó dúpẹ́ àǹfààní ńlá tó fún ọ. Thank him for the grace of God in your life. Dúpẹ́ oore ọ̀fẹ́ tó rí gbà níwájú rẹ̀. Thank you for the love that you have received from him. Dúpẹ́ oore ńlá èyí tó fún ọ. Dúpẹ́ oore ńlá lórí ayé rẹ̀. Dúpẹ́ oore ńlá èyí lórí ayé ọmọ rẹ̀. Dúpẹ́ oore gbogbo. Jésù ṣé o. Jésù, mo yìn ọ́. Jésù, mo dúpẹ́. Thank him. Lift your voice and bless him. Exalt Jesus wherever you are. Let the name of the Lord be praised. Let the name of Jehovah God be exalted. Exalt his holy name for all that he's doing. Let's exalt his holy name for grace that we have received. Let's exalt his holy name for all that he has done for us. Appreciate him.
Appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù o ṣé o. Jésù o ṣé o. Ògo ìyìn ọlá. Dúpẹ́ lọ́pẹ́ dúpẹ́ lọ́lọ́run. Ló yẹ ọ́ o. Àtóbi jù, ó ṣeun o. Ìyìn ọlá ló yẹ ọ́ o, Jésù. Àtóbi jù, ó ṣeun o. Lórí ayé wa, ìyìn ọlá ló yẹ fún Jésù. Ó àtóbi jù, bàbá, ó ṣeun o. Ìyìn ọlá, ìyìn ọlá o, ògo ọlá ló yẹ fún Jésù. Àtóbi jù, bàbá o, ògo ọlá ló yẹ Ọlọ́run wa. Ògo ọlá ló yẹ fún Jésù bàbá mi. Àtóbi jù o, ògo ọlá ló yẹ, ògo ọlá ló yẹ fún Jésù. Àtóbi jù, àtóbi jù bàbá o, ògo ọlá ló yẹ ọ́ o, ògo ọlá ló yẹ fún Jésù. Àtóbi jù, àtóbi jù, ó ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó ṣeun o. Jésù ó ṣé o. Jésù ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ àǹfààní tó fún ọ. Jésù ó ṣé fún oore ọ̀fẹ́ tí mo rí gbà. Kábíyèsí ó ṣé o. Jésù ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Somebody lift your voice and bless him. Dúpẹ́, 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 dúpẹ́. Kábíyèsí o ṣé o, o ṣé ní gbogbo ọ̀nà àmì gbogbo. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Òun ló ṣe, ó fẹ́ ọpẹ́ rẹ o. Ohun tó kọ́ béèrè níwájú wa ni pé ká wá pẹ̀lú ohun ọpẹ́ níwájú rẹ̀ ni. Ó ní ká wá pẹ̀lú ohun ìyìn síwájú Ọlọ́run ni. Ó ní ká gbóhùn wa sókè, ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù o ṣé o. Ọlọ́run o ṣé lórí ayé ọmọ mi. Má jẹ́ kó ọpẹ́ kò, ọpẹ́ yẹn ò pọ̀ ju. Ọpẹ́ yẹn ló máa ń dúpẹ́, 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 dúpẹ́. Ọpẹ́ yẹn ló máa ń ṣí ilẹ̀kùn àánú fún ayé ẹni. Ọpẹ́ yẹn ló máa ń ṣí ilẹ̀kùn àánú fún ayé wa. Ọpẹ́ yẹn ló máa ń ṣí ilẹ̀kùn ògo fún ayé wa. Ó yẹ fi ọpẹ́ fún Olúwa torí pé ó ṣeun. Jésù o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n, kábíyèsí, fún yín Olùgbàlà. Bàbá mi o, ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀, èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n, èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n, kò tó rárá fún yín Olùgbàlà. Ògo, ògo Ọlọ́run ọba mi. Alágbára gíga, ṣẹ́gun oore rẹ̀.
Tó ṣẹ́rù mi dayọ̀. Jésù tó ṣẹ́rù mi dayọ̀. Óyá óyá, tó mú bánú jẹ tán. Onílé létí ẹlẹ́ṣẹ̀. Orin elétí ẹlẹ́ṣẹ̀. Iye àti ìlera. Ó ṣẹ́gun agbára ẹ̀ṣẹ̀. Ó ṣẹ́gun agbára ẹ̀ṣẹ̀. Ó ń dá òǹdè sílẹ̀. Ó ń dá òǹdè sílẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ wélé rí mọ́. Ẹ̀jẹ̀ rẹ̀ wélé rí mọ́. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún mi. Ó sọ̀rọ̀ òkú gbóhùn rẹ̀. Ó sọ̀rọ̀ òkú gbóhùn rẹ̀. Ó gba ẹ̀mí titun. Oníròbìjú fásáyọ̀. Oníròbìjú fòfò fàyọ̀. Òtòṣì sí gbàgbọ́. Ó di ẹ̀kọ́ rìn rẹ̀. Ó di ẹ̀kọ́ rìn rẹ̀. Adití gbóhùn ẹ̀. Adití gbóhùn rẹ̀. Afọ́jú olùgbàlà dé. Afọ́jú olùgbàlà dé. Arọ́fò fàyọ̀. Arọ́fò fàyọ̀. Bàbá mi ò àtọlọ́run mi. Bàbá mi àtọlọ́run mi. Óyá óyá, fún mi nírànwọ́ rẹ̀. Èmi lérò ká. Èmi lérò ká gbogbo ayé. Ọlá orúkọ bàbá mi àtọlọ́run mi. Bàbá mi àtọlọ́run mi. Fún mi nírànwọ́ rẹ̀. Óyá óyá óyá, kí n lè ro ká gbogbo ayé. Ọlá orúkọ rẹ̀. Óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́ o. Ọba tó pa ọmọ títí doṣù yìí. Ọba tó jẹ́ kí ìbànújẹ́ ṣẹlẹ̀ nínú ayé rẹ ni. Olóore ọ̀fẹ́ ńlá aláàánú rẹ ní. Agbanilágbàtàn tó gbà lọ́wọ́ ìyà. Ọba tí ò jójú ti ayé rẹ ni mò ń sọ. Dúpẹ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá mi. Ó níjó aláyọ̀, olóríire ló dá mi o. Ó yá, dúpẹ́ sá ọlọ́pẹ́. Ó yá ó yá, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá mi. Kábíyèsí oníjó aláyọ̀. Óyá óyá, olóríire ló dá mi o. Óyá, ọpẹ́ ni mo mú wá síwájú rẹ bàbá. Ọpẹ́ lórí ọmọ la mú wá síwájú rẹ ni. Ọpẹ́ lórí aya, lórí ẹbí gbogbo. Ọpẹ́ lórí iṣẹ́, lórí ara wa ni. Fóun tó ńlá tó ṣe nú ayé wa ni bàbá, dúpẹ́. Fọ́rọ̀ rẹ lórí ayé wa o, ààbò rẹ tó péye. Óyá, ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ o ló dá mi. Ó níjó aláyọ̀, olóríire ló dá mi o. Ó yá, dúpẹ́ sá ọlọ́pẹ́. Ó yá, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá mi. Ó yá ó yá ó Ńlá oníjó aláyọ̀, olóríire ló dá mi o. Ó ṣé bàbá Ọlọ́run mi o. Ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ o ló dá wa. Ọpẹ́ wa rè, Olódùmarè oníjó aláyọ̀, olóríire ló dá. Ọlọ́pẹ́ dúpẹ́ o, yá ó yá ó yá ó yá. Ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá wa. Oníjó aláyọ̀, olóríire ló dá mi o. Ẹgbéga, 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 ẹgbéga. Ọba onílé ayọ̀, mo gbéga. Óyá óyá, ọba ẹlẹ́rù ní mo gbéga. Óyá dúpẹ́, ẹgbéga, ẹgbéga, ẹgbéga. Óyá óyá o, ẹgbéga, ẹgbéga, ẹgbéga. Ọba onílé ayọ̀, ẹgbéga. Olódùmarè sá, ọba ẹlẹ́rù ní ẹgbéga. Ọba onílé ayọ̀, ẹgbéga o, ẹgbéga, ẹgbéga. Olódùmarè, ẹgbéga, ẹgbéga, ẹgbéga. Alágbára, ọba onílé ayọ̀, ẹgbéga. Kábíyèsí ńlá, ọba ẹlẹ́rù ní ẹgbé. Óyá óyá óyá, ẹgbéga, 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 ẹgbéga. Ọba onílé ayọ̀, ẹgbéga. Óyá óyá, ọba ẹlẹ́rù ní. Ó ọba onílé ayọ̀, ẹgbéga. Óyá óyá, ọba ẹlẹ́rù ní. Ó ṣé bàbá o, ọba nílé ayọ̀, ẹgbéga. Kábíyèsí, ọba ẹlẹ́rù ní. Ọba onílé o, ọba onílé ayọ̀, ẹgbéga. Ọba ẹlẹ́rù ní ẹgbéga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ ọba tó dojú ìgbàgbọ́ tì ọ́. Ọba tó ojú dẹni ẹ̀gàn láyé. Lift your voice and appreciate Jesus. Thank him for the love that you have received through him. Dúpẹ́ fún ìfẹ́ tó ní sí ọ. Dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ tó wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. Òun ó pa ọ́ mọ́ ní àyà pípé torí pé ọkàn rẹ̀ gbẹ́kẹ̀lé. Thank him for the journey of your life. Mo ní ọ̀tá fẹ́ kó dojú délẹ̀ yányán kó má ṣe rí ṣàmá. Ọ̀tá fẹ́ pé kó má rí àánú gbà, ṣùgbọ́n orí ọ̀fẹ́ gbé ọ ró. Ọ̀tá fẹ́ kó bàjẹ́, ọ̀tá fẹ́ kó má láyọ̀, ṣùgbọ́n Ọlọ́run ni ò jẹ́. Gbogbo èèyàn dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kàbárì ma asadolia adabo ṣàtàyàdà. Gbogbo èèyàn gbóhùn sókè sólódùmarè fún oore ńlá tó ṣe. Oore ńlá tó ṣe lórí ayé rẹ, lórí ayé ọmọ rẹ. Mẹ́kọ̀ọ́ gbéga fún àǹfààní tó fún ọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbé Jésù, ó ṣé o. Ẹni máa Ísírẹ́lì, ó ṣé o. Ẹni máa Ísírẹ́lì, ó ṣé o. Ẹni máa Ísírẹ́lì, mo yìn ọ́. Ìwọ ló lágbá lórí ayé mi. Thank you for the love of you in my life. Thank for the grace that I've received from you. Thank for the blessing, oh God. Thank you, Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank you, Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank you, Jesus. Thank you, Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, lọ́wọ́ Ọlọ́run yìí, lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Father, we thank you. Father, we thank you. Father, we thank you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa, dúpẹ́ lọ́wọ́ Jésù fóore ọ̀fẹ́ tó fún ọ. Ọmọ Ọlọ́run, dúpẹ́.
Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́. Dúpẹ́ fún àánú. Dúpẹ́ fún àánú. Dúpẹ́ fún àánú. Olúwa ṣeun o fún ohun tó ṣe nínú ayé mi. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. A yìn ọ́. A fi ọpẹ́ fún ọ. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ọba tó ò dojú ìgbàgbọ́ tì ọ́. Ọba tó ò dojú ìgbàgbọ́ tì ọ́. Ọba tó ò dojú ìgbàgbọ́ tì ayé rẹ. Ọba tó ò dojú ìgbàgbọ́ tì ayé ọmọ rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù o ṣé. Jésù, mo yìn ọ́. Jésù, mo dúpẹ́. Jésù, mo fọpẹ́ fún ọ. We thank you for grace. We thank you for love. We thank you for your spirit in our life. O bá dúpẹ́ kó fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Bó ṣe fún ìrìn àjò ayé ẹ. Bó ṣe fún ìrìn àjò ayé ọmọ rẹ. Ọba tí òjò bàjẹ́ fún ọ. Olùgbàlà mi ó mà ṣe o. Olùwòsàn mi ó mà ṣe o. Olùjí mi ó mà ṣe o. Olùpamọ́ mi ó mà ṣe o. Alágbánú ayé mi ó mà ṣe o. Somebody lift a voice and bless the King. Ẹnìkan gbé ohùn rẹ sókè kó o yin Ọlọ́run. Ó ṣe é, ó ṣe é, ó ṣe é lórí ayé rẹ. Ó ṣe é lórí ayé ọmọ rẹ. I'm here to worship you. Ó wá dúpẹ́ oore tó ṣe ní o. Ọlọ́run, mo wá dúpẹ́ oore tó ṣe ní o. Oore tó ṣe fún mi, tó ṣe nú ayé mi, tó ṣe lórí iṣẹ́ mi, tó ṣe nú ayé ọmọ mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá, bí Ọlọ́run ṣe ṣe wá lóore tó wá tún jẹ́ ẹlẹ́ṣẹ̀ wájú ẹ̀. Ẹ ká sọ fún Ọlọ́run pé Olúwa, mo mọ ẹ̀ṣẹ̀ mi gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀. Ẹlẹ́ṣẹ̀ ni mí o. Olúwa, dáríjì mí, mo tọ̀ ọ́ wá lónìí. Olúwa, ṣàánú fún mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹnìkan, mo fẹ́ kó o gbàdúà. Mo fẹ́ kó o sọ fún Ọlọ́run pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́. Olúwa, ẹlẹ́ṣẹ̀ ni mí. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, mi ì yẹ láti tọ̀ ọ́ wá. Mi ì tiẹ̀ yẹ láti gbé ojú mi sókè sí ọ. Ọlọ́run, mi ì tó láti ké pè ọ́ torí pé mo mọ ẹ̀ṣẹ̀ mi bí ẹ̀ṣẹ̀ lónìí. Olúwa, dáríjì mí. Ìwọ àánú ńlá fọhùn fún ayé mi. Ẹ kó porúkọ Jésù sẹ́. Ó ní tí ẹlẹ́ṣẹ̀ bá mara ẹ̀ bí ẹlẹ́ṣẹ̀, ó ní olódodo ní Ọlọ́run láti dárí gbogbo àṣídéjì èyí láti wẹ̀ kúrò nú ẹ̀ṣẹ̀ rẹ̀ gbogbo. Fẹ́ kó o pe Jésù dáadáa bí tó wà sẹ́ pé o mọ ẹ̀ṣẹ̀ rẹ gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ lónìí. Ọlọ́run, mo mọ ẹ̀ṣẹ̀ mi gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ níwájú rẹ̀. I have sinned against you, I know that. Mo ṣẹ̀ ọ́. Ọlọ́run, mo ṣẹ̀ ọ́. Mo ṣẹ̀ nínú ìṣe, mo ṣẹ̀ nínú ìwà, mo ṣẹ̀ nínú èrò mi. Mo ṣẹ̀ ẹ́, ṣùgbọ́n dáríjì mi. Ẹnìkan pé Jésù bí tó wà sẹ́ pé kí ẹni máa Ísírẹ́lì kó dáríjì ọ́. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. That the blood of the Lamb to wash away your sin. That the blood of the Lamb to wash away your iniquity, your trespasses and transgressions before the Lord, to cleanse you from every iniquity of your heart. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, dáríjì mí, èmi ẹlẹ́ṣẹ̀ yìí. I'm not worthy to call upon you. Mi ì tó ẹni tó ń ké pè ọ́, bàbá. Dáríjì mí, wẹ̀ mí mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀ṣẹ̀ àìgbọràn yẹn o, àìtẹ̀lé Ọlọ́run, àìtẹ̀lé ọ̀rọ̀ rẹ̀. I want you to acknowledge ìwọ ni mo ṣẹ̀ sí o. Olúwa, dáríjì mí, ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let your blood cleanse me from my sin. Let your blood wash me from my iniquity. Let your blood purify me. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí, kó wẹ̀ àbàwọ́n mi gbogbo nù. Orúkọ Jésù dáadáa mi tó wà. That the blood of the Lamb should cleanse you from every sin in your heart. Láti pa gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo àṣedédé rẹ́. All our sins before Him, all our iniquities before the Lord, and all our transgressions before Him. Ẹ pe orúkọ Jésù. Lord, forgive me all my sins. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ mí mọ́ nú ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi mọ́ kúrò nú ẹ̀ṣẹ̀ mi gbogbo. Sọ mí di mímọ́, sọ mí di tiẹ̀. Olúwa, sọ mí di mímọ́. Olúwa, sọ mí di tiẹ̀. Òun ló máa mú àdúrà gbà kíákíá. Olúwa, sọ mí di mímọ́, sọ mí di tiẹ̀. Jẹ́ n rí àánú ńlá rẹ gbà. Oore ọ̀fẹ́ rẹ kó dájú fún mi lónìí. Ẹ jẹ́ á gbà ládùúà that the grace of the Lord should find you. Olúwa, jẹ́ kí n rí oore ọ̀fẹ́ rẹ gbà lónìí. Oore ọ̀fẹ́ rẹ kó tọ̀ ayé mi wá. Jẹ́ n rí àánú gbà. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Olúwa, jẹ́ n rí àánú gbà. Àánú ńlá rẹ kó tọ̀ mí wá. Let your grace find me this morning. Olúwa, ṣàánú fún mi, ṣàánú fún ayé mi. Ṣàánú fún ìrìn àjò mi, ṣàánú fún ayé ọmọ mi. Ẹnìkan gbà ládùúà pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Ọlọ́run, ṣàánú fún mi lónìí o. Olúwa, jẹ́ kí n ráàánú ńlá rẹ gbà. Ọwọ́ àánú rẹ kó tọ̀ mí wá. Let your grace of your mercy locate me. Let your grace of your mercy found me. Let your grace of your mercy turn my life around. Oore ọ̀fẹ́ àánú rẹ kó yí ayé mi padà. Ẹ jẹ́ á gbà ládùúà. Olúwa, jẹ́ kí n ráàánú rẹ gbà. Olúwa, jẹ́ kí n ráàánú rẹ gbà. Olúwa, jẹ́ kí n ráàánú rẹ gbà. Olúwa, jẹ́ kí n róore ọ̀fẹ́ rẹ gbà. Olúwa, jẹ́ kí n ráàánú rẹ gbà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ béèrè fún àánú Ọlọ́run. Olúwa, ṣàánú fún mi. Olúwa, nínú àdúrà yìí, ṣàánú fún mi. Ní ìrìn àjò ayé mi, ṣàánú fún mi. Mo ní Ọlọ́run yìí pé kò ṣe bájà, kò ṣe sì bá bínú. Ọlọ́run ò ṣe, kò ṣe bájà, kò ṣe bá bínú. Pé Ọlọ́run ò ṣe nǹkan kan fún mi. Máa bájà, kò ṣe bájà. Ọlọ́run ju èèyàn lọ. Ẹ̀bẹ̀ lèyàn ó bẹ̀ o. Ẹ̀bẹ̀ lèyàn ó bẹ̀ Ọlọ́run o. Torí ó ju èèyàn lọ. Òun lẹ́lẹ́dàá èèyàn. Tó bá ṣe wù èèyàn ló lè fi hàn ṣe. Ṣùgbọ́n mo fẹ́ kó pè fún àánú, kó fi àánú, kó fi sọ ayé ẹ di rere tọmọtọmọ. I want to cry to God for God's mercy. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ìrìn àjò ayé mi. Olúwa, ṣàánú fún ayé àwọn ọmọ mi. Nínú àdúrà, jẹ́ n ráàánú gbà. Gbogbo ìyẹn pé orúkọ Jésù sẹ́. Nínú àdúrà, jẹ́ n ráàánú gbà. Nínú àdúrà, jẹ́ n ráàánú gbà. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù bí tó wà. Nínú àdúrà, jẹ́ n ráàánú gbà. Olúwa, ṣàánú fún ọ̀nà mi gbogbo. Olúwa, ṣàánú fún ayé mi. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù sẹ́. Olúwa, jẹ́ n ráàánú rẹ gbà. Somebody lift your voice and say it. Olúwa, mò ń fẹ́ àánú rẹ lórí ayé mi ni o. Olúwa, mò ń fẹ́ àánú rẹ lórí ayé mi ni o. Olúwa, mò ń fẹ́ àánú rẹ lórí ayé mi ni. Olúwa, mò ń fẹ́ àánú rẹ lórí ayé mi ni. Olúwa, mò ń fẹ́ àánú rẹ lórí ayé mi ni. Somebody cry for mercy. Àánú yẹn ni kó ṣe fún ọ lónìí o. Àánú yẹn ni kó ṣe fún ọ lónìí o. Àánú yẹn ni kó ṣe fún mi lónìí o. Àánú yẹn ni kó ṣe fún mi lónìí o. Àánú Ọlọ́run kó tú ayé mi ṣe lónìí o. Ẹ pe orúkọ Olúwa, ṣàánú fún mi. Lórúkọ Jésù, kó gbé ìrànlọ́wọ́ dìde fáyé mi. Olúwa, ṣàánú fún mi kí àdúrà mi gbà lónìí. Olúwa, ṣàánú fún mi kó gbọ̀rọ̀ mi náà rò. Somebody kó gbọ̀rọ̀ rẹ̀, kó bẹ́ẹ̀ rò sóhun rere. Olúwa, ṣàánú fún mi kó bọ́ sí fún mi fóhun rere láyé. Ẹnìkan pe orúkọ Jésù bí tó wà. Ai màkàlì màsáìdà. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àánú rẹ ni mò ń fẹ́, bàbá. Oyè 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 oyè, ń bolẹ̀ wà. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú kó tú ọ̀rọ̀ ayé mi tò fún mi. To rearrange my life for me. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi kó ṣe kó fi ohun rere fún mi. The Lord should crown your life with the good things. Olúwa, ṣàánú fún mi kí ọ̀rọ̀ ayé mi kó gbé mi dìde. Olúwa, ṣàánú fún mi. Ẹ mi mọ ibi tó ti fẹ́ àánú yẹn. Olúwa, ṣàánú fún ìrìn àjò ayé mi lónìí o. Olúwa, ṣàánú fún mi nínú ayé àwọn ọmọ mi. Olúwa, ṣàánú fún mi kí àdúrà mi náà gbà. Olúwa, ṣàánú fún mi kí èmi náà rí ìrànlọ́wọ́. Ẹnìkan po orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi kí o dìde fún ayé mi. Olúwa, ṣàánú fún mi kí ọ̀nà àbáyọ kó là fún mi. Olúwa, ṣàánú fún mi kó o fà mí dìde. Olúwa, ṣàánú fún mi kó o gbọ̀rọ̀ mi rò. Olúwa, ṣàánú fún mi. Ẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀.
Pé kó ṣàánú fún ọ. Ẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ pé kó ṣàánú fún ọ. Olúwa, ṣàánú fún mi lórúkọ Jésù. Ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Olúwa, ṣàánú fún, have mercy upon their life. Olúwa, ṣàánú fún iṣẹ́ àwọn èèyàn yìí. Àwọn èèyàn rẹ̀ bàbá, Olúwa, bá mi ṣàánú fún wọn. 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 Olúwa kó ṣàánú fún yín. Káyé yín kó rí àánú gbà. Olúwa kó ṣàánú fún yín lónìí, kó gbẹ́jọ́ yín rò lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, kó ṣàánú fún ọ. Ó rè màkótó kó rapato kẹtẹlé bagaba. Ẹnìkan pọ orúkọ Jésù pé kó ṣàánú fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ṣó máa wò mí níran bí? Ṣó máa dákẹ́ ní bàbá? Ṣó máa wò mí níran bí? Ṣó máa dákẹ́ ní bàbá? Ogun ayé ń lé kíkan, ọ̀tá ń rúra rẹ̀ sókè o. Wọ́n ní ó kú bí wọ́n gbé gbà o. Dìde, Olúwa, ràn mí lọ́wọ́ o. Gbẹ́jọ́ mi rò kó n lè jàre. Olúwa wá kó mi yọ. Ó yá, ṣó máa wò mí níran bí? Ṣó máa dákẹ́ ní? Ó yá, gbàdúrà. Ṣó máa wò mí níran bí? Ṣó máa dákẹ́ ní bàbá? Ṣó máa wò mí níran bí? Ṣó máa dá? Ó yá, sọ fún Jésù. Ṣó máa wò mí níran bí o? Ṣó máa dákẹ́? Ogun ayé ń lé kíkan, ọ̀tá ń rúra rẹ̀ sókè o. Wọ́n ní ó kú bí ó gbé gbà o. Dìde, Olúwa, ràn mí lọ́wọ́ o. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Mo fẹ́ kó rọrùn ayé àwọn èèyàn yìí lọ́wọ́ lórí ayé ọmọ àwọn. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Lórí iṣẹ́ wọn o, ràn wọ́n lọ́wọ́ sọ bàbá mi o. Ní gbogbo ọ̀nà wọn láyé. Ó dàn kó dìde fún ayé wọn ni mò ń sọ. Ó dàn kó ran ayé wọn lọ́wọ́, Olódùmarè. Kábíyèsí, ó máa wò wá níran bí? Ṣó máa dákẹ́? Ṣó máa wò mí níran bí o? Ṣó máa dá? Ó yá, ó yá, má dákẹ́. Ṣó máa wò mí níran bí? Ṣó máa dákẹ́? Kábíyèsí bàbá mi o, ṣó máa wò mí níran bí o? Ṣó máa dákẹ́? Kábíyèsí Olódùmarè, ṣó máa wò? Rapatori àmàkàtàtàrí àmàkósa tàtàyè. Ṣó máa wò mí níran bí? Ṣó máa dá? Kábíyèsí ńlá bàbá, ṣó máa wò mí níran bí? Ṣó gbàdúrà, sọ fún Ọlọ́run o. Ṣó máa wò mí níran bí o? Ṣó máa dákẹ́ ní bàbá? Ṣó máa wò, má wò mí ràn, má wáyé àwọn èèyàn ní ìran, Olódùmarè. Ṣó máa wò mí níran bí? Ṣó máa dákẹ́? Ó yá, ṣèyanu ńlá. Ṣó máa wò mí níran bí o? Ṣó máa dá? Ó yá, dìde nú agbára rẹ̀. Ṣó máa wò mí níran bí? Ṣó máa dá? Ó yá, ọ̀tá ò gbúdọ̀ borí. Ṣó máa wò mí níran bí? Ṣó máa dá? Pé Jésù. Ṣó máa wò mí níran bí? Ṣó máa dákẹ́ ní bàbá? Ṣó máa wò mí níran bí o? Ṣó máa ayayayaya? Ṣó máa wò mí níran bí? Alágbára gíga. Ṣó máa wò mí níran bí? Ọ̀rẹ́ mi bàbá. Ogun ayé ń lé kíkan, ọ̀tá ń rúra rẹ̀ sókè o. Wọ́n ní wọ́n kú bí wọ́n gbé gbà o. Dìde, Olúwa, ràn mí lọ́wọ́ o. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Ẹ porúkọ Jésù. Olúwa, lànà àbáyọ kó ayé mi nínú òpó tí mo bára ayé mi yìí. Mo ní tí èèyàn bá lọ sọ́dọ̀ dókítà tó bẹ́ẹ̀ ẹ̀fọ́rí lọ, tí dókítà bá ń sọ nǹkan míì tẹ́pẹ́ ẹ̀fọ́rí yẹn ló ń ṣe, àfitẹ́pẹ́ bóyá is the cause of the ẹ̀fọ́rí ni dókítà ń sọ. Dókítà bá ń sọ nǹkan míì, ìyẹn pé báwo wá ní, ṣé o ti jẹun àbí báwo nǹkan? Ẹ̀yin ẹjọ́ tó lọ ẹ address nǹkan tó ń ṣe mí ni o. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ayé yẹn ṣe níwájú Ọlọ́run. Tí n bá ń sọ nǹkan míì tẹ́ pé ohun tẹ́ ẹ fẹ́ Ọlọ́run ò ṣe, kò tí ì tó. Ẹ porúkọ Jésù. Olúwa, má wò mìíràn, yanjú ọ̀rọ̀ mi lónìí. Lord, settle my case.
Olúwa, fi àánú yanjú ọ̀rọ̀ ayé mi lónìí. Bẹ́ẹ̀ ká porúkọ Jésù, fi àánú dá ayé mi padà fún mi. Gbogbo ayé tí ayé ti jí gbé lọ. Every life that enemy have stolen away from you. Every dream that enemy have robbed you. Olúwa, dá ayé mi padà fún mi. Má wò mìíràn kí n jìyà mọ́. Olúwa, má wò mìíràn kí ìyanu tèmi náà ṣẹlẹ̀. Gbogbo ìyẹn, porúkọ Jésù, kí ògo tèmi náà bú jáde. Pé kí ayé mi náà kúrò nínú ìráhùn. Ẹnìkan porúkọ Jésù sẹ́. Pé kí ayé rẹ kó kúrò nínú ìráhùn, kó kúrò nínú ìrákòrò. Ẹ fi orúkọ Jésù. Olúwa, má wò mìíràn o. Ó yẹ sọ dàdúà orúkọ Jésù. Somebody pray that prayer. Makobrado satayaba. Leketeriama shikotoliama kotariaba. Ẹnìkan porúkọ Jésù dáadáa. Olúwa, má wò mìíràn. Can you pray pé kí Ọlọ́run má wò ọ́ ràn mọ́? Olúwa, má wò mìíràn kí ìyà jẹ mí láyé. Ẹ sọ dàdúà. Olúwa, má wò mìíràn. Olúwa, má wò mìíràn, dìde fún ìṣẹ́gun mi lónìí. Somebody prayed. Gbàládùá k'Olúwa kó dìde fún ìṣẹ́gun rẹ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Arise for my help, O God. Somebody prayed that Lord Jehovah God to arise to help you, to break the yoke of delay, to break the yoke of parabolating, to break the yoke of struggle. Ní orúkọ Jésù, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Lọ́dún wo ni? Olúwa, jẹ́ kí ìgbà ọ̀tun kan ayé mi. Let me enter a new season in my life. Olúwa, let me enter a new season in my life. Ó ní nǹkan míì tí ò bá tètè ṣẹlẹ̀ kíákíá, èèyàn ò lè gbádùn ẹ̀ mọ́ o. Even tọ́lọ́run bá tiẹ̀ ṣe fún yàn náà, èèyàn ò lè enjoy as much as when you are active, when you are able to work, tó téèyàn wà ní ọ̀dọ́. Ó láwọn oore kan tẹ́ pé tí ò bá tètè ṣẹlẹ̀ kíákíá, kò lè jọjú mọ́. Ṣégbà tí eyín ti wọ́lẹ̀ ni ó ṣe pé kọ́lọ́n pèsè kó lè máa jẹran gidi. Eyín ọ̀rẹ́ yín jẹ́ mọ́ àbí kí wọ́n bá olú ẹ lọ ẹ sáà bá ń lọ. Hallelujah. Ní tí ò gbúdọ̀ rí bẹ́ẹ̀, kọ́lọ́run kò ṣe kankan. Olúwa, dá mi lóhùn. Answer me speedily, O God. Ìyà yìí, jẹ́ kí ìyà yìí dópin nínú ayé mi. Olúwa, jẹ́ kí ẹ̀gàn yìí dópin nínú ayé mi. Jẹ́ kí làálàá yìí, let every this struggle in my life come to an end. Èmi ò mọ bí tó ti ń sáré ká, ṣùgbọ́n o lè pe Jésù. Ẹ bá mi fi òpin sí lónìí. Ẹ bá mi fi òpin sí ẹ̀gàn ayé mi. Ẹ bá mi fi òpin sí ìtìjú ayé mi. Ẹ bá mi fi òpin sí ìtìjú ayé àwọn ọmọ mi. Ẹ porúkọ Jésù. N fẹ́ kó sọ kó gbórí rẹ sókè. Manana makoso toto kaparabagaba. Eya gadagadagaba. Ẹnìkan gbàládùá, àkókò èrè yẹ kó fara. It's time for your joy. It's time for your peace. It's time for the blessing of God in your life. Àkókò èrè rẹ kó fara. Ẹ porúkọ Jésù. Ẹ fi ìbùkún fún ayé mi. Ẹ jẹ́ kí àyè gbà mí lórílẹ̀‐èdè tí mo wá yìí o. O gbúdọ̀ tún fi Nàìjíríà lẹ̀ kó tún máa jìyà ńbẹ̀. O gbúdọ̀ tún fi Nàìjíríà lẹ̀ kó máa sáká. O dẹ̀ gbúdọ̀ tún wà Nàìjíríà kó tún máa mòṣì ńbẹ̀. Ó yẹ kó o bẹ́gbẹ́ pé ó yẹ kó o ju ẹgbẹ́ lọ nẹ. Ó yẹ kó hun ayọ̀ kó sẹ̀ nínú ayé rẹ ni. Ó yẹ kọ́kàn rẹ balẹ̀. Gbogbo tó ń kó àyà rẹ sókè, gbogbo tó ń dẹ́rù bọ̀ ọ́, gbogbo tó tí ò jẹ́ kínú rẹ dùn pé ibi tó kù sí rẹ̀ nínú ayé mi, Ọlọ́run yanjú ẹ̀ nínú ayé mi lónìí. Somebody prayed. Lift your voice that Lord Jehovah God to settle it in your life. Gbogbo ibi tó kù sínú ayé ọmọ mi, Olódùmarè yanjú ẹ̀ lónìí. Ẹ dá ire padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ porúkọ Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ìyanu tí mo ń retí, ìyanu tí ayé mi ń fẹ́, ẹ jẹ́ ó ṣẹlẹ̀ fún mi náà. Olúwa, ẹ jẹ́ kó ṣẹlẹ̀ fún mi lórí ọmọ mi. Ẹ jẹ́ kó ṣẹlẹ̀ fún mi lórí ọkọ mi. Ẹ jẹ́ kó ṣẹlẹ̀ fún mi lórí ara mi gangan náà. Olúwa, jẹ́ my miracle happen. Gbogbo èèyàn, ẹ porúkọ Jésù sẹ́ o. Ẹ jẹ́ kí ìyanu tèmi náà ṣẹlẹ̀.
Ó dán kí ayé kí mi kú oríire. Ó dán kémi náà ríre. Ó dán kémi náà ríre. Ó dé kí n di afúnni, mi gbọ́dọ̀ di atọ́rọ́ jẹ. Ó dán kó di afúnni financially. Ó dán kí ọkàn rẹ balẹ̀. Ayi masaida. Ó dán kí ayé ẹ kó gba ojútùú. Ó dán kí ire débọ̀ ọ̀nù ayé yìí. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, ẹ ṣèyanu ayé mi, bàbá. Somebody pray it. Ẹ ṣèyanu nínú ìrìn àjò mi, bàbá. Somebody say it. Ẹ gbàládùá ní orúkọ Jésù. Ẹ fìyanu àánú ayé mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ ká ní ìgbàgbọ́ kan pé gbogbo oore tó rò kọ́ ara ẹ lọ́lọ́run fẹ́ fún ọ. Pé kí ọmọ ẹ ṣe rere, Ọlọ́run fẹ́ kọ́ ọmọ ẹ ṣe rere. Pé kó rọ́wọ́ yọ, kó má ṣe já tọrọ jẹ, Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́run fẹ́ kórè fún ẹ. Pé Ọlọ́run mi fẹ́ dá tọrọ jẹ, ohun tó rò yẹn lọ́lọ́run náà fẹ́ ṣe fún ẹ. Pé kọ́lọ́run kó sọ ọ́ dé ènìyàn láwùjọ, gbogbo òṣèré yẹn ni Ọlọ́run náà fẹ́ ṣe fún ọ. Gbogbo oore tó ń rò yẹn, tá a máa ń rò yẹn ni Ọlọ́run fẹ́ fún wa. Gbà ní o tí mo fẹ́ kó jìyà ni mo fẹ́ kó inú Ọlọ́run ò kì í ṣe Ọlọ́run bẹ́ẹ̀. That's the good thought that he has towards you. He said, "I know the plan that I have towards you, not of evil." So when you're thinking of anything evil, kò ń ṣe tọwọ́ Ọlọ́run ni o. So bó o ṣe rò pé, ah, kémi náà lówó, kémi náà lè ṣe ohun ńlá láyé, kémi náà lè kí o lè rọ́wọ́ yọ, kébi má ṣe pa ẹ́, pé kó o lè káwọn ọmọ yẹn lè ṣe rere, pé kán lè yanjú, kán lè jẹ́ èèyàn. All those good things that you are thinking for yourself ni Ọlọ́run rò fún ọ. Ah, kí ló wá ṣẹlẹ̀ tí ò wá rí bẹ́ẹ̀? Ìyẹn mo fẹ́ kó wá fi bú lónìí. Gbogbo agbára tí òjò ṣẹlẹ̀ ní ayé mi, gbogbo orí ayé mi tí ò jẹ́, gbogbo agbára tí ń fa ìrìn àjò ayé mi sẹ́yìn. Ó mọ̀ pé you have time. Ó mọ̀ pé time ni, you are working with time in life. Every one of us, we are working in time. Sátánì, one of the strategies that he used, one of his ways is to delay. Ó mọ̀ delay is not a good thing because you know that you have a time. Man has a time on earth. Kò sí ẹnì kankan tó pé àwáyé má kú kọ́, kò sí ni. It's a time for everything. Time and season is before you. We work. It's only God that is out of time. Ọlọ́run nìkan ni kò time will cage, but a man, time cage you. In about few years now, things you can do before, you cannot do it anymore because you are. That's why ìyẹn ó dán kí ìyanu yẹn kó ṣẹlẹ̀ kíákíá. Ó dán kí ìyanu kógo yẹn kó farahàn kíákíá. Ó dán kí ẹwà yẹn kó bú jáde kíákíá. Ẹ wá porúkọ Jésù. Gbogbo agbára fari sẹ́yìn, gbogbo ogun afàkókò ayé mi ṣòfò, gbogbo ogun tí ń dìnà mi, every power standing in ways of my life, pé ẹ jẹ́ kí ìyà yẹn continue mọ́, ẹ jẹ́ kí ìyà yẹn bá dalẹ̀. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ bí mo ṣe rò pé ó ṣẹlẹ̀ ní ayé mi kó ṣẹlẹ̀, gbogbo agbára bí mo ṣe fẹ́ lórí ọmọ mi fún rere tí agbára tó ò fẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, gbogbo ipá, gbogbo májẹ̀mú, gbogbo àyíká àtàyídà tí ò fẹ́ gba ire inú ayé mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yẹ gbiná sọnù. Ẹ sọ́dàdúà orúkọ Jésù. Ó yá, bá agbára yẹn wí o. Agbára tí ò fẹ́ kí ire yẹn dé o, agbára tí ò fẹ́ kí ire yẹn dé o, gbogbo ọwọ́ tó fọwọ́sowọ́pọ̀, tó fọwọ́sowọ́pọ̀ tí ń fare sẹ́yìn, gbogbo ọwọ́ tí ń dọwọ́ bo ògo ayé ẹni, agbára yẹ wọlẹ̀ níwájú Olúwa láàárọ̀ yìí. Somebody pray that prayer. Kó wọlẹ̀. Gbogbo agbára tí mo fẹ́ kó fi agbára yẹn bú ọ, mo fẹ́ kó fi gbogbo ipá yẹn bú lórúkọ Jésù. Mo tọ̀ wá ní orúkọ Olúwa ni, mo tọ̀ wá nínú ayé mi ni. Mo kórè àmàkáìrì màsídà bàkàbà. Gbogbo agbára tí máa ń yíre dànù, gbogbo agbára tí máa ń delay ògo, tí máa ń delay ẹwà Ọlọ́run nínú ayé ẹni. Somebody pray. Bẹ̀rẹ̀ sí bá agbára yẹn wí. I come against that power in my life ní orúkọ Jésù. Gbogbo agbára tí ò fà ìgbà ògo, gbogbo agbára tí ò fẹ́ kọ́kàn balẹ̀, gbogbo agbára tó ní kó ṣerú kú, ní orúkọ Jésù, agbára yẹn wọlẹ̀. Olúwa bá wí o, Olúwa bá wí o. Àní gbàdúrà sẹ́. Olúwa bá wí o, Olúwa bá wí o, Olúwa bá wí nínú ayé mi. Olúwa bá gbogbo agbára tí ò fẹ́ kí n ní àṣeyọrí oríire kan láyé, Ai makaeli masaida. Gbogbo agbára tí ń fire dun ayé mi. Gbogbo agbára tí ò fẹ́ kémi náà jẹ́ èèyàn. Ẹ̀yin agbára yìí, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kí n má gbàgbé, mo rántí pé last month a ti ṣe orí ọ̀fẹ́ tó kí n tó rántí pé today is the first Friday of the month. So mo fẹ́ kí gbogbo wa, ìwọ tó ní ọpẹ́, tó ní thanksgiving lẹ́ni ẹ̀, rántí àkókò. If you have testimony, tó ní testimony, mo fẹ́ kẹ́ ẹ text me pé any testimony so we know. I'm not going to open the line, because I know if I open the line, it's going to be something else. So you can call, not now when I say it's ready, but you text me, "I have a testimony," so I know. So I'm bóyá èèyàn méjì ní ẹyọ kan ni, so we know that àwọn tó sọ pé mo ní testimony ni la máa, so we will not be on. Torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tẹ́lẹ̀ mi máa àṣẹ máa ronú pé, "Ah, ó yẹ jẹ́ kí mi náà tẹ̀ dúpẹ́, jẹ́ kí mi náà." Ìyẹn kọ́ kú sí yẹn. Ohun tó jẹ́ ohun ọpẹ́ nú ayé ẹ̀, o ti mọ̀ ohun tó jẹ́ already. Àwọn tí mò ń sọ ni pé, ah, láti sọ pé ẹnìkan sọ tiẹ̀ lọ́wọ́ pé jẹ́ kí mo á lè sọ náà. Wọn náà ń ro ohun tó sọ. Ẹ mọ̀ pé Pastor Shobad kò sí nǹkan tó bá nílẹ̀ bọ̀ torí àkókò. Hallelujah, hallelujah. So the number is 240-593-2570. You can see that number there, 240-593-2570. You can say, "I have a testimony." Mo ní testimony, so we know. Ọ̀dà méjì ni. So and those, I will just call those people and they will give their testimony. Hallelujah. And ẹ porúkọ Jésù sẹ́. So you can do that. You can begin to text me now so we know those that want to give their testimony. Àwọn tó fẹ́ sọ nípa ẹ̀rí wọn. Ẹ porúkọ Jésù sẹ́. Àní Olúwa, bá agbára ìwínú ayé mi. Ẹ Olúwa, bá agbára ìwínú ayé mi. Mi gbọ́dọ̀ gbé ayé wá jìyà. Ọlọ́run, mi gbọ́dọ̀ gbé ayé wá ka nọ́mbà. Ẹ o, ọjọ́ orí nìkan ni. Olúwa, mi gbọ́dọ̀ gbé ayé wá ka nọ́mbà o. Ẹ mi gbọ́dọ̀ gbé ayé wá ka nọ́mbà o. Ẹ fìrè fèmí náà láyé. Ẹ fẹ́ gbọ́ àwọn tó ń ṣe wọn lórí méjì o. Gbogbo àwọn tí ìrànlọ́wọ́ dé fún ayé wọn kò lórí méjì o. Gbogbo àwọn tí nǹkan rọ̀ lọ́rùn láyé ò lórí méjì o. Ìwọ náà gbà mí gàgà wọ́n tẹ̀ tún ṣe jù wọ́n lọ. Ṣùgbọ́n májẹ̀mú kan ni kò gbà, ìwọ gan tún ṣe ju àwọn yẹn gan lọ. Ẹ o, májẹ̀mú yẹn kan ni ò gbà ọ́ láàyè. Agbára kan ló ti o. Ẹ sọ fún Ọlọ́run alààyè, ẹ wo agbára yìí tí ń ṣiṣẹ́ lòdì nínú ayé mi. Gbogbo agbára tí ò fẹ́ kí ìlérí ṣẹ, tí ò fẹ́ kí èrò tó ní sí mi ṣẹ mọ́ mi lára. Rántí pé Ọlọ́run sọ núwèé Jeremiah pé, "I know the thought that I have towards you." Jeremiah chapter 29. Ó ní mo ní èrò rere fún ọ. Gbogbo agbára tí ò fẹ́ kí èrò rere Ọlọ́run ṣẹ nínú ayé mi, èrò rere tí Ọlọ́run ní lórí ọmọ mi, gbogbo agbára tí ò fẹ́ kí kó ṣẹ, gbogbo agbára tí ò fẹ́ kí èrò rere tí fún ìrìn àjò mi sórílẹ̀-èdè yìí ṣẹ. Ó fi Nàìjíríà lẹ̀, ó rìnrìn àjò. Ẹ ó wà Nàìjíríà, kò tún fẹ́ fààyè gbàlúùrì tó tán torí ẹ sí. Ó fi village lẹ̀, ó gbàlú míì lọ. Gbogbo agbára tí ò fẹ́ kó san. Ai makaeli masaida. Mo fi agbára ìbùkún májẹ̀mú tí ń ṣẹ́nu ayé mi. Gbogbo ẹ̀mí tó dúró ti ìrìn àjò ayé mi yìí, gbogbo ẹ̀mí tó dúró ti ìrìn àjò ayé ọmọ mi yìí, gbogbo ẹ̀mí tó ò bá gbàdúrà, sọ fún Ọlọ́run, Ọlọ́run, tẹrí agbára yìí bá fún mi lónìí o. Ẹ ṣẹ́ ogun náà fún mi lónìí. Ẹ bá ń bá agbára ìwínú ayé mi. Father, somebody pray that prayer. Ó dán kí ètò rere tí Ọlọ́run ní fún mi. Ó dán kí ètò rere tí Ọlọ́run ní fún ayé mi. That your thought towards me. Ètò rere tó ní fún ayé mi. Ní orúkọ Jésù. Ètò rere tó ní fún ayé mi. Ètò rere tó ní fún ayé àwọn èèyàn yìí. Ètò rere tó ní fún ayé mi. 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 Àìlè máa ṣàìrà. Ètò rere tó ní fún ayé mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mi ì máa tó mo ń gbọ́ nǹkan kan. Mi ì máa tó jẹ́, ṣùgbọ́n èmi ò máa tó jẹ́. I don't know details on it. But màá kọ́ ṣáà, èmi màá kọ́ sọ nípa tèmi. Ó kù tọlọ́run. Tọlọ́run fẹ́ ṣe tiẹ̀. Ọṣẹ. I don't know ohun tó jẹ́ ọṣẹ. Ọṣẹ. Soap, soap. Màá kọ́ gbàdúrà nígbà pé soap tó fi ń wẹ̀ nígbà so I don't know nǹkan tó jẹ́, ṣùgbọ́n mò ń gbọ́. Màá gbàdúrà lórúkọ Jésù kọ́lọ́run kó wẹ̀ ọ́.
Ọṣẹ wọn máa fi ń wẹ̀ ni. Olódùmarè báyẹ̀ kàn sì fún ọ pé kó o fi nǹkan wẹ̀ ní, I don't know. Ìmọ̀lẹ́ tó jẹ́ mbẹ́. Báyìí bí wọ́n kò fi wẹ̀ ní, I don't know. Ọ̀fẹ́ fẹ́ fọṣẹ yẹn wẹ̀. I don't know what is happening. Hallelujah. Ṣùgbọ́n mo gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ láwẹ̀ mọ́. Mo wá gbàdúrà lórúkọ Jésù kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ní àwẹ̀ mọ́. Mo gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé ọmọ rẹ ní àwẹ̀ mọ́. Ọwọ́ agbára Ọlọ́run kó jáde sí ayé rẹ láti sìn lọ. Mo ní Olódùmarè kó wẹ̀ ọ́. Gbogbo ohun tí ayé bá fi yí ọ lónìí, lórúkọ ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ẹ́. Ohun tó lè wẹ̀ ayé ẹni mọ́ nìyẹn o. Gbogbo májẹ̀mú èyí tí ń bá ayé ẹni ṣiṣẹ́, tí ń bá ayé ẹni rìnrìn àjò, gbogbo májẹ̀mú tí máa ń da ojú rí lẹ̀ nínú ayé ẹni lọ́wọ́lọ́wọ́ báyìí yìí, gbogbo májẹ̀mú, gbogbo májẹ̀mú, gbogbo májẹ̀mú, kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí sọ́ di asán lọ́wọ́lọ́wọ́ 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 lọ́wọ́lọ́wọ́. Gbogbo májẹ̀mú má ṣe rere, gbogbo májẹ̀mú má ga, gbogbo àmì òkùnkùn, gbogbo àmì ọ̀tá, gbogbo àmì tí máa ń lére sánú ayé ẹni, gbogbo ọwọ́ ogun, gbogbo ọwọ́ àwọn ẹni ìka ènìyàn, lórúkọ Jésù, gbogbo ọwọ́ mú ayé ẹni tó máa ń fa ayé ẹni sínú ìṣòro, lórúkọ Jésù, agbára náà kò di asán. Gbogbo èèyàn yìí, ẹ sátọ̀ Ọlọ́run wá láàárọ̀ yìí ni. Ẹ sọ fún Jésù, ó yá, gbà mí. Olúwa, mo sátọ̀ wá. Olúwa, gbà mí. Gba orúkọ Jésù sẹ́. Olúwa, mo sátọ̀ wá. Olúwa, gbà mí. Mo ní kí Ọlọ́run kó tú ọ wẹ̀. Mo gbàdúrà fún ọ kí Ọlọ́run kó tú ọ wẹ̀. Mo ní kí Ọlọ́run kó tú ọ wẹ̀. Kí agbára jíǹde tú ọ wẹ̀. Mo sọ nípa agbára Ọlọ́run lórúkọ Jésù, Olúwa kó tú ọ wẹ̀. Ah ah, Ọlọ́run tú Námánì wẹ̀. Ó mú ẹ̀gàn kúrò nínú ayé ẹ̀. Ó ní dip yourself, and he obeyed the voice of God, and he dipped himself in that river. Ó sì gbogbo ẹ̀gàn ayé ẹ̀ táyé màmá, ó sì parẹ́. Mo pa ní àṣẹ lónìí ní orúkọ Jésù ti Násárẹ́tì. Mo ní kí agbára jíǹde kó tú ọ wẹ̀. Mo ní Ọlọ́run kó tú ọ wẹ̀ lónìí ní orúkọ. Activate the angels of the Most High God. Ní orúkọ Jésù, kó tú ọ wẹ̀, kó wẹ̀ ọ́ látòrí rẹ désàlẹ̀, kó wẹ̀ gbogbo àbàwọ́n, kó wẹ̀ gbogbo èpè kúrò nínú ayé ẹ̀, kó wẹ̀ gbogbo àbàwọ́n, kó wẹ̀ gbogbo èpè kúrò lórí ọmọ rẹ ní orúkọ Jésù. Kó wẹ̀ ẹ́, kó wẹ̀ ikú àìtọ́jọ́ kúrò lórí rẹ lórúkọ Jésù. Kó wẹ̀ gbogbo ohun kóhun kúrò lórí rẹ lónìí lórúkọ Jésù. Kó wẹ̀ ọwọ́ ibi kúrò nínú ayé rẹ lónìí ní orúkọ Jésù. Ọwọ́ Olódùmarè kó kàn ọ́. Ọwọ́ Olódùmarè kó kàn ọ́. Ọwọ́ Olódùmarè kó kàn ọ́. Ọwọ́ Olódùmarè kó kàn ọ́ lórúkọ Jésù. Ayé yín kó rí ìyanu. Gbogbo èèyàn yẹ sọ́dàdúà. Ìwà ayé mi rí ìyanu nínú ọdún yìí o. Ìwà ayé mi rí ìyanu nínú àdúrà yìí. Ẹ jọ̀ọ́ gbà fún mi. Àdúrà tí mo gbà, ẹ jọ̀ọ́ jẹ́ fún mi. Ẹnìkan sọ́dàdúà. Ẹ jọ̀ọ́ gbà fún mi. Àdúrà tí mo gbà lórí ọmọ mi, lórí ara mi, lórí ayé mi, lórí iṣẹ́ mi, ẹ jọ̀ọ́ gbà fún mi. Àdúrà tí mo gbà, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ayi makali masaida olùmẹkọlì masiri kọlìà. Ò ní ṣubú, kò ní yọ̀ lulẹ̀. Àyà kàtàrí àmàwùsà ìdìbò kórìà. Ẹ jọ̀ọ́ gbà fún wọn. Àdúrà tí wọ́n gbà. Somebody pray that prayer. Let my prayer be answered. Àdúrà tó gbà jọ̀ọ́ gbà fún ọ lónìí lórúkọ Jésù. Àdúrà jẹ́ kó gbà fún ọ. Àdúrà tó gbà gbàládùá lórúkọ àdúrà tí mo gbà jọ̀ọ́ gbà fún mi ní orúkọ Jésù. Ohun tí mo béèrè, bàbá gbọ́ lónìí. Ohun tó béèrè, kí Ọlọ́run kó gbọ́. Ohun tó ń béèrè lórí ọmọ, Ọlọ́run kó gbọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ ẹjọ́ farahàn fáyé mi. Mo ní tí èèyàn bá kàn ń gbàdúrà tí ò sí nǹkan kan, ẹ dàbẹ́ at one point á sólú ẹ̀. Ọlọ́run kankan mọ̀ bẹ́ẹ̀. Tí èèyàn bá ń gbàdúrà tí nǹkan kan ò jáde mbẹ̀, àti padà ó easy láì àfẹntí ìgbàgbọ́ rẹ̀ bá múnádóko nìkan lóko tó mẹ́ntí ó gbà lọ́wọ́ pé tikú ti yèrè Jésù. Tí ò bá ti débẹ̀ nu ayé wa pé tikú ti yè ni, kò sí nǹkan kan. Ó ṣe kò ṣe ìsókè pé ohun tí mo gbà yìí o.
And has he disappointed before? No. Is he faithful? Ǹjẹ́ ó ti ṣe inú ayé àwọn kan rí? Yes. So is it true that Jesus is true? Yes. Have you settled that in your mind? Pé ah, ṣé Jésù yẹn ò ṣé òótọ́ ni? Àbí wọ́n kàn ní ká máa ṣáà máa ṣe àkànṣe ṣá? He has to settle in our mind. Pé wọ́n kàn sọ pé ká ṣe ohun tó ń sọ fún mi, mò ń kúkú ń ṣe. Mi mọ̀ pé Jésù yẹn, because I have seen people, even though wọ́n sọ pé aládùúrà làwọn, onígbàgbọ́ ni wọ́n, gbà tí nǹkan mi dé ẹ̀, òye Jésù yẹn gan òye wọn dáadáa. So nǹkan mi dé, mo ti di nǹkan mi, mo ti change, mo ṣe torí kò mọ ẹni tí Jésù yẹn jẹ́ ni. Ìyẹn lè má lọ church o, ó lè wá church fógún ọdún, ó lè jẹ́ pastor gangan, kó má mọ ẹni tí Jésù gangan jẹ́, kó má mọ ẹni tí Jésù yẹn jẹ́. Kẹ́kẹ́ ó kọ̀ ń lọ ni wọ́n ní tó ń sọ tó ló ń ṣe ohun tí bàbá ẹ̀ múlé lọ́wọ́ ló kọ̀ gbà, ohun tó kọ̀ mọ̀ ló mọ̀, kò yé dáadáa. Òye Jésù yẹn gan òye. Ó lọ church, ó lè máa gbàdúrà, ó lè parí kan tán kó tó wọ̀ kan lọ, ṣùgbọ́n òye ẹni tí Jésù yẹn jẹ́ gangan kò ní òye ẹ o. Ẹ o gbàtí nǹkan mi bá dé adìpẹ́ ẹ ẹ tí ẹ rí bẹ́ẹ̀ bá wọ́n tiẹ̀ ń tà wá ní bóyá kò tiẹ̀ yé mi. You have to come to a place tí kú tìyẹ Jésù ṣe kò ṣe is the Lord over my life. Ìjẹ́ ó máa disappoint irú ẹni bẹ́ẹ̀? No, there is no disappointment. Even though tí ò tiẹ̀ ṣe, at the end your life will be say ohun tí Jésù ṣèlérí, number one tó ṣèlérí fún wa ni pé ìjọba Ọlọ́run. That's number one. Nothing can take that away from you. Ó ní ẹni tó bá gbà mí gbọ́, ó ní bẹ́ẹ̀ ni ẹ ti lè kú, ó ní oyè. No, that he guarantee your salvation of your soul, which is the profitable one. And sir, what profit a man that gain the whole world and lose his own very soul? Tàbí kí n ní owó, kó fún ẹ yanu, kó fún ẹ lọ́mọ, kó fún ẹ lọ́kọ, kó ṣe gbogbo ẹ fún ẹ, and ìgbàlà ọkàn ẹ sọnù. Ó ní that person is a loser. So he guarantee you this, your soul being saved. And also the rest, also he promised you that they that put their trust in him, ojú kì yóò tì wọ́n lẹ́yìn. Mi rẹ̀ ń tó sọ pé àjésù dẹ̀ dojú tì mí. Àtijọ́ tí mo ti ń sìn, tí mo ti gbàgbọ́, did I have up and down? Yes. Did I feel down? Yes. Is it God, when I look back, did God disappoint me? No. Sometimes it probably look like it sometimes. Ah, kí ni òkú fún mi bó ṣe fẹ́ kó fún mi, ó rí bákan. But at the end, when I look back again, you see disappointment in it? There will always be a testimony out of it. Ohun tí mo mọ̀ nìyẹn. Did I have up and down? Yes. Did I feel down? Yes. Did I feel like giving up? Yes. Sometimes I feel like, oh, don't feel like praying. Do I feel tired? Yes. But I've identified and I've make my decision that is only Him. Hello, that's what it is. And I've settled that in my mind. Did I feel sometimes? Feel, yes, it happened. That's the life. But did I settle that in my mind that is the only way? Yes, that has been settled. Kò sí nǹkan kan mi, kò sí nǹkan tó lè sọ fún mi, o sí nǹkan tó lè fún mi. Kò sí nǹkan tó yẹ pé bóyá kí ni kí n ṣe kó yàtọ̀ sórúkọ mi tẹ̀lé dẹ́ lóhùn. Ìjọ tó bá ti mẹ́ńṣẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi, ìjọ yẹn ni mo sá fún ẹ. Hallelujah. Praise the Lord. I will not compromise that. I will not. Whether tikuti yé ni, that's it. Jésù yẹn tí ò bá ti lè gbà mí, it's okay. Mi ì ní lọ bò mí sọ pé okay, ẹ jẹ́ kí n wá solution lọ bò mí. Tí ò bá ṣe, mo máa wo náà tèmi ni. Mi ì sẹ́ni fi nǹkan kan mi kún. I will not help him. Torúkọ ẹ̀ ò bá ti tó, kó mọ́, that's it. Mi kò ní kí n help ẹ̀. Tí ò bá ti tó, kó máa wo, kó máa ṣe nǹkan fúnra rẹ̀ náà. Tí n bá porúkọ Jésù tí ò dáhùn déédéé náà ni wọ́n mú yàn sí. Wọ́n á tún lọ wá nǹkan kan. There is no need for that. Hallelujah. Ẹni tó bá ń ṣe yẹn, ó wá nǹkan míì ni. There is no need for that. If you say Jesus' name, be healed, be healed, and the person is not healed, máa wòrán tiẹ̀ náà, ṣé wọ́n ló ṣe? Hallelujah. So that has to be settled. But I have looked back. Is he ìjẹ́ ó dójú ti àwọn tó gbẹ́kẹ̀lé? No. Have I ever asked him that he be of help in time of trouble? Yes. Have I ever seen his hand? Yes. Have you ever promised that what he said that he will do? Ohun tó sọ pé òun máa ṣe yẹn, ǹjẹ́ mo ti rí pé ó sọ pé ohun tó òun máa ṣe yẹn, òun náà ló sì ṣe? Bẹ́ẹ̀ ni. Yes, I can see that. Ohun tó sọ pé òun máa ṣe yẹn, ṣé mo ti rí pé nínú ayé mi rí? Not one, not twice, pé ohun tí òun sọ pé òun máa ṣe yẹn ló sì ṣe. Bẹ́ẹ̀ ni dáadáa, I can see that. Gbà Olúwa sọ pé òun á ṣe nǹkan báyìí, ohun tó sì sọ ló sì ṣe o. Hallelujah. Bẹ́ẹ̀ náà ni ó ṣe inú ayé ẹ̀ lónìí lórúkọ Jésù. Gbogbo ohun tó ń fa ọwọ́ Ọlọ́run sẹ́yìn tí ò jó orí àánú ẹ, Gbogbo ohun tó jẹ́ orí agbára Ọlọ́run lórúkọ Jésù, gbogbo ohun tó fẹ́ sọ ọ̀rọ̀ Ọlọ́run di èké nínú ayé wa, gbogbo ohun tó fẹ́ sọ agbára Ọlọ́run di èké lórí ọ̀rọ̀ ayé wa, gbogbo agbára tó fẹ́ kó sú ọ, kó rẹ̀ ọ́, gbogbo ẹ̀mí kẹ́mi tó fẹ́ kó padà ní orúkọ Jésù lónìí, gbogbo agbára, every spirit of frustration in any form in your life, gbogbo agbára tí máa ń fẹ́ rí ayé ẹni dànù lórúkọ Jésù, agbára náà kó wọlẹ̀. Ṣàmì dáadáa kàdáyà màkórí àmàṣàìrèkítòlíà, agbára náà kó wọlẹ̀. Gbogbo májẹ̀mú má ṣe rere kó tẹríba. Gbogbo májẹ̀mú má ṣe rere kó tẹríba. Gbogbo májẹ̀mú tí ń dúró mọ́ ọ lọ́wọ́ kó tẹríba. Gbogbo májẹ̀mú tó ń dúró mọ́ ọ lọ́wọ́ kó tẹríba. Gbogbo agbára tó fẹ́ kí ìfẹ́ ògo Ọlọ́run kó farahàn, gbogbo agbára tó fẹ́ kí ògo Ọlọ́run kó bú jáde, gbogbo agbára tó fẹ́ kí ògo Ọlọ́run fọhùn, gbogbo agbára tó fẹ́ kó nàró, gbogbo májẹ̀mú àfìyàjẹnẹ, gbogbo májẹ̀mú àfi àkókò ẹni ṣòfò, gbogbo májẹ̀mú ajírégbé, gbogbo agbára tó fọwọ́sowọ́pọ̀, gbogbo ogun tí ayé gbé dìde, gbogbo ọwọ́ ẹ̀ka ènìyàn, gbogbo májẹ̀mú tó fọhùn jáde tó lòdì, gbogbo májẹ̀mú yìí torí pé ó sáwọ́ ní orúkọ Olúwa lọ, ilé ìṣọ́ agbára ńlá, lórúkọ Jésù, orúkọ Olúwa kó gbà ọ́ lónìí. Àmín. Sàmì dáadáa. Àyàyàbá kó sàtàyàbá. Orúkọ Olúwa kó gbà ọ́ lónìí. Orúkọ Olúwa kó tú ọ sílẹ̀. Orúkọ Olúwa kó gbà ọ́ lónìí. Orúkọ Jésù kó tú ọ sílẹ̀ lónìí, kó mọ ìtúsílẹ̀ yẹn. Àyàyàbá kó pàrọ̀ sáìdà. Lónìí kó mọ ìtúsílẹ̀ yẹn. Lónìí kó mọ ìdáǹdè yẹn. Lónìí kó mọ òmìnira yẹn. Lónìí kó mọ ìfọ̀kànbalẹ̀ yẹn. Ogun yẹn ò ní rí ma. Ohun tó mọ̀ nínú ayé ẹ̀ tó fi wọnú àdúrà yìí wá, mo pa ní àṣẹ lórúkọ Jésù. Ohun tó mọ̀ mẹ́nẹ́lì ayẹlẹ́bà kọ́lẹ́bẹ̀ sírìtàlíà, gbogbo tó ń dààmú ọkàn ẹ̀ tó fi wọnú àdúrà tá a fi péjọ nú àdúrà láàárọ̀ yìí, lórúkọ Jésù kó pòórá. Lórúkọ Jésù kó pòórá. Ayé ò gbúdọ̀ rí ma. Ayé yín ò gbúdọ̀ rí ma. Gbogbo ohun tó mọ̀ tí ò múnú ẹ̀dùn tó fi wọnú àdúrà yìí wá, lórúkọ Jésù kó pòórá. Lórí ọmọ, lórí ọkọ, lórí ara rẹ ni, lórí iṣẹ́ rẹ, lórí ìrìn àjò rẹ ni. Àní gbogbo ohun tí ó mọ̀ èyí tí ò jẹ́ kí ọkàn ẹ balẹ̀, èyí tó ń kó ọ láyà sókè, èyí tó wò pé báwo wàá ṣe ṣe, pé báwo ni ó gbégbà, Ọlọ́run ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú, àyáyé mi ó sàkí blagaba, Ọlọ́run tó ń dìde fún àwọn tiẹ̀ tí ń gbèjà àwọn tiẹ̀ lọ́wọ́lọ́wọ́, àyíká pàwọ́rì mísítírìtàyà, Ọlọ́run tí ń bá ogun wí ìka tàtàtàríàdà, lórúkọ Jésù mo ní kó dìde fún ayé ẹ. Ogun náà kó parẹ́. Gbogbo ẹni tó fọwọ́ sọ pé kò ṣeé ṣe, gbogbo ibi tó bá dé sí ẹ, ibi tó bá rì má, ibi tó bá pa sí, Ọlọ́run kó bà á jẹ́ lónìí. Ọlọ́run kó bà á jẹ́ lónìí. Ọlọ́run kó bà á jẹ́ lónìí. Kó dẹni òmìnira wa, kó dẹni ìṣẹ́gun. Ò ní gbọ́rò rẹ̀ mọ́, ò ní sunkún, ò ní gbọ́rò rẹ̀ mọ́, ò ní sunkún. Ẹkún rẹ̀ dẹ̀rín lórúkọ Jésù. Ẹkún rẹ̀ dẹ̀rín. Ó máa sáyé mi kárí ayé rẹ̀ kó ní ìrọ̀rùn. Ó rí tàtírí bàkàbà, ó ní dààmú lórí ọmọ, ò ní dààmú ọmọ, ò ní dààmú rẹ̀ mọ́ lórúkọ Jésù. Ọmọ rẹ̀ ò ní dààmú rẹ̀ mọ́ lórúkọ Jésù. Ọmọ rẹ̀ ò ní dààmú rẹ̀ mọ́. Ọkàn rẹ̀ kó balẹ̀. Gbogbo ẹni tó bá ro kúrò ọ́, gbogbo ẹni tó ní pé wàá lọ ṣáà ni, ẹni tó gbẹ́ ibojì, lórúkọ Jésù, òun ni kò jì í bẹ̀. Sàmì dáadáa, àmín. Gbogbo ẹni tó lòun gbẹ́ ibojì nítorí tiẹ̀, lórúkọ Jésù, òun ni kò jì í bẹ̀. Olúwa kó kó ọyọ lọ́wọ́ ibojì kú. Olúwa pa á mọ́ lọ́rùn àpépé ọkàn tó sinmi lé lọ́wọ́ ibojì kú. Olúwa kó ọyọ. Ò ní fẹ́kún parí ọdún yìí. Ò bá ṣàmì dáadáa o. Àní fẹ́kún parí ọdún yìí. Àní fẹ́kún parí ọdún yìí. Ò ní gbọ́ ìròyìn ìbànújẹ́. Ò ní gbọ́. Kó jìnnà sáyé ẹ̀. Olúwa kó tú àṣírí òkùnkùn ní ọ̀nà rẹ gbogbo ní orúkọ Jésù nínú ayé ẹ̀. Olúwa kó tú àṣírí òkùnkùn. Kó Olúwa kó nà wọ́n lọ́rẹ̀.
Àwọn tó gbógun tì ọ́, k'Olúwa kó nà wọ́n ní ọrẹ́ ọ̀run. Àyíká parí máa ṣàìdá àwọ̀ rẹ kó ríre, bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ láyé lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Gbogbo tó ń bọ̀ ọ́nú jẹ́ lónìí, lórúkọ Jésù, ó di ayọ̀ fún ọ. Kó rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Gbogbo tó ń bọ̀ ọ́nú jẹ́, kó di ayọ̀ fún ọ láyé lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Láì fàkókò mi tí rí, ok, maybe I ní testimony lẹ́nu yẹn, because mi rí ẹni tó text pé ó ní testimony, because àkókò ti lọ already. Hallelujah. Okay, let me see, let me look at it. Okay, let me look. Let's do this quickly. Ẹ jẹ́ kí n wo, ẹ jẹ́ kí n wo dáadáa. Okay, I will just read. Okay, I want to thank God in advance for blessing me with a good job. Ẹnìkan ń sọ pé àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, pé àwọn dúpẹ́ for in advance. Yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. For blessing me with a good job. Things that have been hard, I'm in much debt, but I'm thanking God in advance. Oh, ẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀ ń san gbèsè. Okay, and everything be well, I will be free. And okay, mo gbàdúrà lórúkọ ẹni tó sọ̀rọ̀ yìí, lórúkọ Jésù, gbogbo tẹ́ ẹ sọ yìí, mo ní kí Ọlọ́run kó ṣe fún yín. Ẹ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé kó lọ́wọ́, pé ṣáájú, pé kó bá yín fún iṣẹ́ rere àti kó san gbèsè. Ọlọ́run tí máa ń ṣe ìyanu yẹn, tí máa ń mú ọ̀nà èèyàn dára, tí máa ń yí ìgbà padà, ọwọ́ ẹ̀ ló wà. Á kàdé ṣe wẹ́rẹ́ báyìí, gbogbo á sì padà sípò, gbogbo á sì dára. Á dàbí Ọlọ́run á sì mú wọnú ìgbà ọ̀tun. Ẹni yìí, mò ń gbóhùn kan o. Olúwa ní pé òun sọ nǹkan fún yín pé kẹ́ ẹ ṣe, pé ìgbésẹ̀ yẹn ní kẹ́ ẹ gbé. Ẹni yẹn tí mò ń gbàdúrà fún yín, ẹni tí mo ní òun sọ nǹkan fún yín, èmi ò mọ tó sọ fún yín o. Ó ní ìgbésẹ̀ yẹn ní kẹ́ ẹ gbé. Èmi ò mọ tó jẹ́, I don't know. Mi ò mọ tẹ̀yìn àtọ́lọ́run jọ sọ o. Ó ní ìgbésẹ̀ yẹn ní kẹ́ ẹ gbé. Mo gbàdúrà, ọ̀nà yín kó là o. Lórúkọ Jésù, ọ̀nà yín kó là o. Ọ̀nà ayé yín kó là o. Gbogbo tẹ́ ẹ sọ lónìí kó dohun ìgbàgbé o. Gbèsè kó kúrò nínú ayé yín. Ọlọ́run pé do not hold anyone anything. Ó ní a gbọ́dọ̀ jẹ́ ẹnikẹ́ni lóhunkóhun. Ọlọ́run tó sọ bẹ́ẹ̀, tó ní kò yẹn má jẹ gbèsè, ó yá kó bẹ́ẹ̀ san gbèsè yẹn o. Iṣẹ́ tẹ̀ ń wá, lórúkọ Jésù, kọ́lọ́run kó fún yín, ọkàn yín kó balẹ̀, ayé yín kó lọ síbi ìsinmi. Mo pa ní àṣẹ. Ẹni yẹn, mo fẹ́ ibi tó bá wà kó dìde dúró. Ẹni tí mo kà kí n dìde dúró. Ibi tẹ́ bá wà, dìde dúró. Lórúkọ Jésù, ayé yín kó nàró. Ẹni tó tí mo ka ọ̀rọ̀ yìí, mi mọ ẹni tó jẹ́ o, mi mọ orúkọ yín, ṣùgbọ́n mo fẹ́ kó dìde dúró, ẹ dìde dúró. Ayé yín kó nàró. Àṣẹ Olódùmarè ni o. Kó nàró fún ohun rere. Lórúkọ Jésù, kó nàró fún ìrànlọ́wọ́. Ìrànlọ́wọ́ táyé ẹ̀rín nílò, lórúkọ Jésù, kẹ́rì gbà. Kó rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Okay, don't worry. You are coming to give thanks to God on those things that is going to come to pass in your life. Not in advance anymore, but now for manifestation. Hallelujah. Okay, let me see. Okay, okay, ẹ̀ẹ̀kan tí mo rí nìyẹn. Let me see. Okay, I think that's it. Let me look at WhatsApp. I say, maybe you has just joined. When you any testimony, you text. You text. You text, but now, not now. I just, okay. Okay. Somebody say you have a testimony. Okay, let me look at it. I want to thank God. Okay. So I use okay. All right. Okay. Okay. For those that I don't want to open the line. See, except you tell me you have a testimony, and that number is 240-593-2570. I will not open the line. Pé this one come because ah, ní kò ń bí nìyẹn. So okay, those that have ẹni tó sọ pé on testimony, you can call. Ẹ lè pè. Let me see. I can. Let me see. Look at here. You can call. Ẹni tó sọ pé I should call. Maybe I should call you. Make it better. Just to make it simple. Okay, let me call the person. Let me see.
Hello?
Yeah, mo ní testimony.
Okay, I have to put this thing in my head to hear.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún
Okay, I know the rest are hearing. Hello?
Okay. Hello.
Yes, ma'am.
Okay. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe nínú ayé mi. Mo fẹ́ dúpẹ́ fún ìdáàbòbò, fún ìpamọ́.
Ẹ hold on. Ẹ hold on, ma. Ìjẹ́ everybody listen to it? Ṣé ń gbọ́ wọn? Ṣé gbogbo èèyàn ń gbọ́ nǹkan tó ń sọ? Because I connect with the Bluetooth. Ìjẹ́ everybody ń gbọ́? I know I'm hearing them, but except those on the phone. That's how I want to put on speaker here. Ìjẹ́ ń gbọ́? Tẹ́ bá sọ pé ń gbọ́, ẹ sọ fún mi pé ń gbọ́. Ìjẹ́ ń gbọ́? Okay, wọ́n náà ń gbọ́. Okay, so they can stay here. Okay, I'm hearing you. Okay, mo ń gbọ́.
Okay. Mo ní mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe nínú ayé mi. Àkọ́kọ́, fún ààbò lórí mi àti ìdílé mi. Then fún ìpamọ́. Mo dẹ̀ fẹ́ dúpẹ́ pé fún ìlérí ọjọ́ pípẹ́ tó ṣe nínú ayé mi tó jẹ́ kó wá sí ìmúṣẹ. Mo dúpẹ́ pé gbogbo láti bẹ̀rẹ̀ ọdún yìí, gbogbo àwọn prayers tá à ń ṣe, gbogbo àwọn àsọtẹ́lẹ̀, gbogbo Ọlọ́run ṣe ń jẹ́ kó jáde, Ọlọ́run jẹ́ kó wá sí ìmúṣẹ. Pàápàá jùlọ eléyìí tó ṣe recently nínú ayé mi, mi ò lérò ẹ̀, but mo wá láti wá dá gbogbo ògo padà wípé Ọlọ́run tí ó ń sọ bẹ́ẹ̀, tó ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run tí kò kí ń dalẹ̀ májẹ̀mú, tó mú ìlérí ẹ̀ ṣẹ. Mo wá dá gbogbo ògo padà, mi ò joyè ààbò ara mọ́re jẹ. Torí tó bá sọ pé òun máa ṣe nǹkan fún èèyàn, tó bá sọ pé ṣé o máa mórí, because mo kọ yẹn sílẹ̀ specifically ọjọ́ tẹ̀yìn sọ kíní yẹn pé ṣé ó ní ṣe máa wá padà wá dúpẹ́. Mo dẹ̀ kọ sílẹ̀, mo ní máa wá dúpẹ́. So mo wá padà níwájú gbogbo èèyàn láti wá fi gbogbo ọlá, gbogbo ògo padà fọlọ́run pé ó ṣe é torí àánú ẹ̀ dúró. Praise the Lord.
Hallelujah. Praise the Lord. Ọlọ́run, wọ́n dúpẹ́ fún oore tó ṣe nínú ayé wọn. Wọ́n dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún wọn àti ìyanu rẹ̀ ní ọ̀nà wọn gbogbo. Ẹni mọ Ísírẹ́lì gbọ́ pé wọ́n dá ògo padà fún ìwọ Jésù. Wọ́n sọ pé o ṣé o. Jésù gbọpẹ́ yìí, Olúwa gba ìyìn yìí, Olúwa gbọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gbọpẹ́, Olúwa gba ìyìn. Wọ́n dá ọpẹ́ padà níwájú àwọn èèyàn rẹ̀ gbogbo láti sọ nípa oore ọ̀fẹ́ rẹ̀ àtàánú rẹ̀ nínú ayé wọn. Jésù gbọpẹ́. Ọwọ́ rẹ̀ lórúkọ Jésù kó wà lára wọn. Ire rẹ̀ tó tún ní fún wọn, Olúwa fún wọn. Ohun ńlá tó fẹ́ tó ṣe, tó ṣe lórí ọmọ gbogbo, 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 tó ṣe. Àánú kó dájú lórí ọmọ gbogbo, lórí ohun gbogbo òní tọ́lọ́run ti fún yín, àánú kó dájú lórí ọmọ tọ́lọ́run fún yín, àánú kó dájú. Ọwọ́ Ọlọ́run kó wà lára wọn. Ààbò Jésù kó dájú lórí ilé yín o, kó dájú lórí àwọn ọmọ yín gbogbo, lórí ọmọ yín, ààbò Jésù kó dájú. Ọwọ́ Ọlọ́run kó wà lára wọn. Kẹ́ lórí ọ̀fẹ́ gbà kí ire náà kó pọ̀ sí. Ẹnu yín ò ní kan. Ọpẹ́ ní kókó fún ayé yín o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórí ọmọ. Ààbò Jésù kó dájú. God bless you. Thank you. Yes. I found to okay. I think maybe I don't, let me check one more time and see. Okay. Oh, okay. Okay. I will just say somebody says because he said in all situations of life, neither good or bad, ẹnìkan sọ pé Olúwa sọ pé we should give thanks. So I pray I will remove all satanic influence in my life and turn my life around in Jesus' name. Mo gbàdúrà lórúkọ Jésù fún arábìnrin yìí, ọmọpábìnrin ni, kó Olúwa kó súre fún yín, kí Olúwa kó gbàdúrà fún yín. Ẹ ní dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láyé mọ́. Ọpẹ́ yín ní orúkọ Jésù kó pọ̀ níwájú Olúwa. Mo gbàdúrà, ẹ ní dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́ o. Ohun ẹ̀rí ńlá lórúkọ Jésù, ètí ayé ẹni ó fi mú ire jáde, tí ayé ó fi bá yín dúpẹ́ lórúkọ Jésù kó ṣẹlẹ̀ nínú ayé yín. Mo wá gbàdúrà fún ẹni yìí o. Gbogbo táyé fi dá yín dá májẹ̀mú, gbogbo tá ti fi ìpín ayé ẹni dá májẹ̀mú lórúkọ Jésù, kí májẹ̀mú náà kó bàjẹ́. Mo gbàdúrà. Ọ̀rọ̀ mi wà ó ṣeé sọ, kò ṣeé sọ, ṣùgbọ́n mo máa gbàdúrà fún yín. Gbogbo ibi tí wọ́n ti fi ayé ẹni dá májẹ̀mú Lórúkọ Jésù, gbogbo májẹ̀mú náà kó di asán o. Gbogbo ibi tá a ti fi ayé ẹni dá májẹ̀mú, lórúkọ Jésù, májẹ̀mú náà kó di asán o. Májẹ̀mú náà kó di asán. Kí Ọlọ́run kó mú ayé ẹni jáde nínú ẹrọ̀fọ̀, kó wá ṣe é ní ẹni ògo láwùjọ o. Mo ní kí Ọlọ́run kó mú ayé yín jáde nínú ẹrọ̀fọ̀, kó fà yín jáde, kó wá ṣe yín ní ẹni ògo láwùjọ, láàrin ẹbí, láàrin ará o. Kí ayé yín kó wá mọ tán pè ní adùn láyé. Bẹ́ẹ̀ ni ó rí o. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹnìkan náà dúpẹ́ pé, "I'm thanking God for the healing for my body, the itching for over 8 months. I'm thanking for delivering me from the spirit of death. It came knocking, knocking, but mercy said no. And God add a year to my year, the year of their daughter last month." Okay, wọ́n dúpẹ́ pé Ọlọ́run fi ọjọ́ kún ọdún ọmọ àwọn ní oṣù tó kọjá. "I'm blessing God that He will pass on my coming professional exam for divine direction." Okay. Mo gbàdúrà lórúkọ Jésù, kó rí bẹ́ẹ̀. Ọlọ́run, arábìnrin dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìwòsàn. A dúpẹ́ pé o ṣẹ́gun ikú. A dúpẹ́ pé o fi ọjọ́ kún ọjọ́ ọmọ wọn. Ẹni mọ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mọ Ísírẹ́lì gbà yìn. Ó ní kò sẹ́ni tó rohunkóhun gbà. Ó mẹ́ kò ṣe pé wọ́n Ọlọ́run fi fún. Lórúkọ Jésù, Ọlọ́run kó bá yín kọ exam yẹn. Olúwa kó ṣáájú yín lọ. Ohun tó bá kọ ẹnìkan kó ọgbọ́n, ó ní kó béèrè lọ́wọ́ Ọlọ́run tí fi fún ni tí kì í sì bá ní wí. Mo béèrè fún ọgbọ́n ọ̀run fún ayé yín lónìí. Ọgbọ́n tó ju ọgbọ́n tó múyàn tayọ lọ́wọ́ ìdánwò gbogbo. Lórúkọ Jésù, kọ́lọ́run kó fún yín. Oore ọ̀fẹ́ tí máa ń ṣí lẹ́ẹ̀kan tí ọkàn sì máa ń balẹ̀, kọ́lọ́run kó yọ̀ǹda. Ẹ gba oore ọ̀fẹ́ yìí, ẹ ṣàmín dáadáa. Oore ọ̀fẹ́ tí máa ń lọ lẹ́ẹ̀kan tó sì ń borí, Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀ fún yín. Kọ́lọ́run kó fi sí yín lára láti sísìn lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Ẹnìkan náà ní pé, "Good morning. I'm thanking God for the healing my back pain been deal with it since July, but to God be the glory." Ẹnìkan náà dúpẹ́ fún ìwòsàn nínú àgọ́ ara. Ọlọ́run, a dúpẹ́ fún ìwòsàn. Ó ní ìwọ ni Ọlọ́run ara tí ń wò wá sàn. Thank for the healing power of your grace. She returned all the glory back to you. Wọ́n dá ògo yẹn padà fún ọ. Ẹni mọ̀ Ísírẹ́lì gbọpẹ́, Olúwa gbà yìn. Wọ́n dúpẹ́ ìwòsàn, Olúwa gbọpẹ́. Lórúkọ Jésù, ìwòsàn pípé yẹn kó farahàn. Ẹ ní gbúrò rẹ̀ mọ́. Lórúkọ Jésù, ẹ ní gbúrò rẹ̀ mọ́. Every medical report shall be good. Say that amen. Gbogbo any medical report shall be good. Lórúkọ Jésù, ọkàn yín kó balẹ̀, inú yín kó dùn. Oore tẹ́ ẹ rò fún ara yín, lórúkọ Jésù, kó rí bẹ́ẹ̀. Ohun rere tẹ́ ẹ rò fún ọmọ yín, lórúkọ Jésù, kó rí bẹ́ẹ̀. Ohun rere tẹ́ ẹ rò fún ìrìn àjò ayé yín kó rí bẹ́ẹ̀. Kójú má ṣe tì yín o. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ mi rò pé mo fún ohunkóhun. Okay. I want to thank God for my life, life of my children and my business opportunity. It can only be God. Okay, lórúkọ Jésù, a dúpẹ́ fún ayé àwọn ọmọ yín, ọmọ yín kó tẹ̀síwájú. A dúpẹ́ fún ohun tó ṣe fún ayé wọn, fún ayé ọmọ wọn. Ìwọ Ọlọ́run tó ń ṣe, tẹ̀síwájú náà ayé wọn o. Tẹ̀síwájú náà ọ̀nà wọn. Lórúkọ Jésù, ayọ̀ yín kó kún, ayọ̀ yín kó sì pọ̀ rẹpẹtẹ. Lórúkọ Jésù, iṣẹ́ yín ò ní bàjẹ́, iṣẹ́ yín kó di ńlá, ọwọ́ Ọlọ́run kó wà lára yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Somebody say, "I want to thank God, for Almighty God, for His mercy and His grace over my family and friends. I want to give praise to God over my daughter for her journey in her education. She started 2020, about finish. Almighty God, let her finish well." Okay, she will finish well. Ọlọ́run, ó dúpẹ́ fún ohun tó ṣe inú ayé ọmọ yẹn o. Fún ìrìn àjò tó bá dé, ó ní ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere ní ó parí ẹ̀. Mo gbàdúrà, wọ́n ti fi ọpẹ́ fún ìwọ Ọlọ́run. Lórúkọ Jésù, Olúwa tẹ̀síwájú. Ṣe ju bẹ́ẹ̀ lọ fún ayé wọn. Ṣe ju bẹ́ẹ̀ lọ fún ọ̀nà wọn. Ọkàn wọn kó balẹ̀, inú wọn kó dùn, kí ayọ̀ wọn kó kún. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi.
Olúwa wa. Àmín. Okay. Okay, I will just read this thing. Good afternoon. Please help me to give thanks to God over my children, adding a year to their age. I thank God for what He has about to do for me. Okay, wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tó Ọlọ́run tó ṣe inú ayé ọmọ wọn. Ọlọ́run tó fi ọdún kún ayé ọmọ wọn. Kọ́lọ́run kó gbàdúrà fún wọn. Kọ́lọ́run kó gbé ọwọ́ lé wọn lórí o. Olúwa kó súre fún wọn. Ọwọ́ Ọlọ́run kó wà lára wọn o. Ọwọ́ ògo Olúwa kó bá wọn gbé. Ìyanu kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí fún wọn. Jésù Olúwa wa. It's a good afternoon. I thank God for my life of my daughter. Last month is her birthday. I give thanks. Okay. Lórúkọ Jésù, kọ́lọ́run kó súre fún ọmọ yín. Ọwọ́ Ọlọ́run kó wà lára wọn. Ìyanu kó ṣẹlẹ̀. Ògo Ọlọ́run kó ṣe fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Ẹ jẹ́ kí n sọ. Ẹ bèrè ohun tẹ́ ẹ fẹ́ lu, ẹ bèrè ohun tẹ́ ẹ fẹ́. Ẹ ohun tí mo fẹ́ kẹ́ ẹ sọ yìí o. Ohun tí mo fẹ́ kẹ́ ẹ bèrè yìí, ẹ take note ẹ o. Ẹ o. Ohun tẹ́ fẹ́ bèrè lọ́wọ́ Ọlọ́run yìí, ẹ take note ẹ. Mọ̀ pé Ọlọ́run tó lè ṣe ohun gbogbo, tágbára wà lọ́wọ́ ẹ̀, yóò ṣe é. Torí kò sóhun tẹ́ béèrè tó bá lẹ́rù pa àmì ìdẹ̀mọ̀ pé ohun tó máa sọ nìyẹn o. Ká ní mọ̀ pé ohun tó máa sọ ìgbà tí sọ pé ká má béèrè o. Ọlọ́run kọ́, kó o tó sọ, ó ti mọ̀. Kò sí nǹkan tí gbogbo ta fẹ́ sọ fún Ọlọ́run lè ní pé ká ní mọ̀, ẹ lè sọ fún mi pé ká ní mo dẹ̀ mọ̀ kí n bá sọ kẹ́ béèrè náà. Mi lágbára kíní náà tí mo máa, ṣùgbọ́n kò bá Ọlọ́run lẹ́rù ohun tẹ́ fẹ́ sọ. Kẹ́ ẹ tó sọ, ó ti mọ̀. Ó yẹ béèrè ohun tẹ́ fẹ́. Ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dẹ̀ fẹ́ kẹ́ take note ohun tẹ́ sọ yìí o. Torí àṣẹ Ọlọ́run ni o. Bẹ́ẹ̀ ni. Ẹ o, ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Má sọ pé o ti ń béèrè látijọ́ yìí o, ò bá tún sọ lẹ́ẹ̀kan sí léni o. Ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Olódùmarè sẹ́. Ẹni tó bá gbàgbọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run ó ṣe fún un. Mo ní kó béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run, má worry bó ṣe máa ṣe, fìyẹn lẹ̀ fún olómọ̀nà tí ó gbé gbà. Má wo ohun tó ti sọ nípa ẹ̀, ìwọ ṣáà béèrè lọ́wọ́ ẹni tó ní, ẹni tó lágbára lórí gbogbo yẹn. Ọlọ́run, wọn mà ti béèrè bó kò ṣe ní kán béèrè o. Ọlọ́run, àwọn èèyàn mà ti sọ gẹ́gẹ́ bó ṣe ní kán sọ o. Ó wá kù sọ́wọ́ ìwọ Olódùmarè pé kò ṣe gẹ́gẹ́ bó ṣe fẹ́ ṣe. Káwọn èèyàn lè mọ̀ pé ìwọ ni Ọlọ́run tó ń ṣohun gbogbo tí agbára wà lọ́wọ́ ẹ̀. Jẹ́ kí ìbéèrè àwọn èèyàn yìí kó ṣe ìtẹ́wọ́gbà. Jẹ́ kí àánú rẹ kó fi lé wọn lọ́wọ́. Jẹ́ kí àánú rẹ kó gbà fún wọn. Jẹ́ kí ìfarahàn rẹ̀ kó ṣẹlẹ̀ ní kíákíá. Jẹ́ kí wọ́n lẹ́nu ọpẹ́ lórí ẹ̀. Jẹ́ kí gbogbo ògo kó sì jẹ́ ti ìwọ Jésù. Kí gbogbo ọlá ló sì jẹ́ tiẹ̀. Kó rí bẹ́ẹ̀ fún yín o. Gẹ́gẹ́ bí ìbéèrè yín, bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. I believe that settle it. Mo fẹ́ kó kí hallelujah 21. Hallelujah, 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 hallelujah. Okay o. Hallelujah, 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 hallelujah. Olúwa yóò bò ọ́ láṣìírí o. Hallelujah, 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 hallelujah. Ojú ò ní tì ẹ́. Olúwa yóò bò ọ́ láṣìírí o. Ojú ò sì ní tì ọ́. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Olúwa yóò bò ọ́ láṣìírí o. Ojú ò ní tì ọ́. Olúwa yóò bò ọ́ láṣìírí. Ojú ò ní tì ọ́. Mo pa ní àṣẹ ọba tó lé ẹ̀mí Gádàrà jáde. Gbogbo tó ń ṣe gángangan, lórúkọ Jésù, kó jáde pátápátá nípa àṣẹ Olódùmarè. Kí ìrànlọ́wọ́ ọ̀run dé, kí àlàáfíà kó wọlé wá o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Kó Olúwa kó yí omi ẹ sí mọ́. Agbá Ọlọ́run kó wọnú omi ẹ lọ, kó mú ìwòsàn wá, kó mú ìmọ̀láradá wá. Ọkàn yín kó balẹ̀, ojú ò ní tì yín. Kẹ́ ẹ rí àánú gbà, kẹ́ ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí.
Ohun tẹ́ ẹ sọ kó rí bẹ́ẹ̀ o. Ajínigbé ò ní jí gbé, adènà ẹni ò ní dènà rẹ̀. Lórúkọ Jésù, ó di mímọ̀ fáyé yín. Ayé ó bá yín dúpẹ́ o. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. You are blessed. Thank you for being here. God bless everyone. Thank you. Bye bye.